Ti parí ẹ̀. Ah! Ṣó ò ní làákàyè? Sórí ẹ̀ ò pè rárá ni. Ọmọ ẹ̀ ti baṣọ jẹ́. O ti baṣọ jẹ́, ẹgbà mi. Mo dẹ̀ bí ẹlẹ́rẹ̀, mo ní ṣé o ti parí ẹ̀? Ò ní hẹ̀. O tún wá baṣọ ẹ̀jẹ̀ débi pé kì í ṣe wípé o bàjẹ́ pé èèyàn lè àmẹ́ǹdí ẹ̀, o yá pátápátá ni. O yá aṣọ ni, ọmọ ìyá aṣọ ní ẹgbà mi. Wo ìyá ẹ máa rà. Torí ìgbà tí wọ́n ti mú ẹ dé tó o ti dàbí abo àgùntàn, ó ní mo ti mọ̀ kí mo ti ní ṣòro bí. Àwọn òbí ẹ ló máa rà. Lọ gbé fóònù mi wá, fóònù mi dà? Ṣé fóònù mi ṣe wà bẹ́ẹ̀? Ṣé o bàṣọ jẹ́ níbi pé ẹ gbà mí, ẹ gbà mí, gbàgbàgbàgbàgbàgbà gbà lọ wá láìlọ́ọ̀nù kó fi sínú ẹ̀, ìyá ẹ ló máa rà. Wọ́wọ́ wèrè ọmọ ẹ̀ ti baṣọ jẹ́. Mi ò sì ní good mood báyìí, kò dẹ̀ sówó kankan lọ́wọ́ mi, má wàá béèrè owó lọ́wọ́ mi rárá.
Sùúrù, mi ò wá.